Yin wannan wa'azi a nan cikin garin Lagos, babban birnin headquarter Najeriya ta da, yanzu kuma ɗaya daga cikin manyan birane na Afirka gabaki ɗaya. Za mu yi wannan wa'azi cikin harshen Hausa, Yorubanci, Ibo, Ingilishi da Zabarmanci, wanda ya shafi ƙasashen Najeriya, Nijar, Ghana, Togo, Burkina da sauran waɗansu ƙasashe waɗanda suka zo masu jin harshen Zabarmanci da Hausa. In Allah da za mu yi cikin wannan. Idan muka samu 2 in 1, kamar wanda zai fara wa'azi yanzu yana iya yi mana 2 in 1, domin Sheikh Mas'ud in ya ce ɗan Kaduna ne shi, fa lillahi alhamdu, amma dai ya dawo gida Ofa. Yanzu Sheikh Mas'ud Ofa zai fara yi mana wa'azi da duk harshen da yake so. Shin Hausa ne ko Yarbanci, ya samu ya yi bisa ga yarda Allah. Aramma, bismillah. Sheikh Mas'udu, tafaddal. Akwai sanarwa.
Saman nan gaba ɗaya ba a buƙatar kowa sai shugabanni sun shi hankali.
An ce saman nan gaba ɗaya ba a buƙatar kowa sai shugabanni. Arama, bismillah.
Yauwa, sai shugabanni sun
Sai shugabanni kawai. To, akramakallah, bismillah, tafaddal, tafaddal. Yayi kira'a da yawa malam. Duk yadda kake so ka fara, duk wanda kake so. Tunda duk
أعوذ بالله من الشيطان الرجيم.
Ai Hausa zai yi, nake tsammani zai fara da Hausa.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Yan agaji da ke wurin, da ke duba.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين. وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبده ورسوله. أرسله الله بالهدى والحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله تعالى ورسوله فقد رشد، ومن يعص الله ورسوله فقد غوى وخسر خسرانا مبينا، والعياذ بالله. أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. ويا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وأصحابه والمرسلين كلهم أجمعين، وآل كل والتابعين لهم بإحسان إلى يوم الدين. أيها المسلمون والمسلمات، Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Inna idha nazalna bisahati qaumin fasa'a sabahul munzirin. Allahu akbar. Allahu akbar. La ilaha illa Allah. Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allah.
Walillahil hamd. Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ á sọ pé alhamdulillah. Ọba tí ó fi àkókò ìpọ́n wa lé, tí a dá ọjọ́ ìní pé a fẹ́ bá ọ̀rọ̀ wa sọ ọ̀rọ̀ Ọlọ́run. Òní tí í ṣe ọjọ́ aljum'a, ọjọ́ ẹlẹ́ẹ̀kẹrìnlá nínú oṣù ẹlẹ́ẹ̀kẹrin Rabil Akhir, hijra annabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam láti ìlú Makka lọ sí Madina, 1435 ọdún ó lé 5, yawmul jum'a tí í ṣe laylatil asabt. Olúwa ó sì gbà bẹ́ẹ̀ fún wa, ó jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti pàdé nílùú Èkó, èyí tí í ṣe olú ìlú fún ìpínlẹ̀ Lagos, ní gbàgede TBS. Olúwa tó fi ìdùnnú rẹ̀ kó wa jọ, àǹbẹ̀lẹ̀ ọba dada kó má fi bínú rẹ̀ tú wa ká, k'Olúwa jẹ́ kí pàdé yìí jẹ́ pàdé alálùbáríkà, ìpàdé tí Olúwa bá mi subhanahu wa ta'ala tí ó yọ́nú sí. Ẹ̀sìn Islam, ẹ̀sìn ní tí Olúwa gbé kalẹ̀ nítorí kí àwùjọ ọmọnìyàn lè bá àtùbà kó tùṣẹ́, kí àlùbáríkà tó pọ̀ látọ̀dọ̀ Ọlọ́run kó lè bá a sọ̀kalẹ̀ lé wa lórí. Ọlọ́run subhanahu wa ta'ala ó ròyìn ìjọ yìí ní ìròyìn rere. Ọlọ́run ní kuntum khayra ummatin ukhrijat linnas.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم. منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Ọlọ́run subhanahu wa ta'ala ó sọ nínú Alkur'ani alápọ̀nlé, súra ẹlẹ́ẹ̀kẹta, Suratu Al-Imran. Alkur'an tírà tọ́lọ́run fọwọ́ sí pé kò lè dàrú láéláé. Ọlọ́run sọ nínú súra ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀, àyà rẹ̀ 110. Ọlọ́run ní kuntum khayra ummatin, ẹ̀yin ní ìjọ tó lóore jù, ukhrijat linnas, tí a mú jáde nítorí àǹfààní ọmọnìyàn. Allahu akbar. Kuntum khayra ummatin ukhrijat linnas. Ẹ̀yin yìí, al'umma Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀yin ní ìjọ tó lóore jù, ukhrijat linnas, tí a mú jáde nítorí àǹfààní ọmọnìyàn. Kí ló fà á tá a fi lóore? Ta'muruna bil ma'ruf, ẹ máa ń pàṣẹ pẹ̀lú ìwà rere. Gbogbo tó bá dáa, tó bá dáa lẹ́ máa ń sọ fún àwùjọ pé ní ẹja máa ṣe. Wa tanhauna 'anil munkar, ẹ dẹ̀ máa ń kọ̀ ìbàjẹ́ láwùjọ pé Ẹ má jẹ́ àṣẹ yìí. Èyí tó bá kù díẹ̀ káàtó, ẹ máa ń sọ fúnra yín pé ẹ má jẹ́ àṣẹ léyìí. Wa tu'minuna billah. Lẹ́yìn náà ẹ tún wá ní ìgbàgbọ́ sí Ọlọ́run Allah. Ọlọ́run subhanahu wa ta'ala ó jẹ́rìí gbé wá, ó jẹ́rìí gbé al-umma Muhammad sallallahu alayhi wa sallam pé nínú gbogbo ẹ̀dá tó ń dá, àwa la lóore jù tí òun yọ wá jáde nítorí àǹfààní ọmọnìyàn. Ó wá sọ̀dí tá a fi lóore ju gbogbo àwọn yòókù lọ nítorí nǹkan mẹ́ta. Ìdí àkọ́kọ́, ta'muruna bil ma'ruf, ẹ máa ń pàṣẹ pẹ̀lú ìwà rere. Gbogbo àwùjọ tí a bá ti ń rí àwọn tó ń pàṣẹ pẹ̀lú ìwà rere, wa tanhauna anil munkar, ẹ sì máa ń kọ̀ nípa àìdá. Gbogbo ìjọ tí a bá ti rí àwọn tó ń tako ìwà àbàjẹ́, wa tu'minuna billah, ẹ̀yin náà sì tún gbọ́ lọ́rọ̀ bá gbọ́, ìní pé ẹ̀ ń tẹ̀ lọ́rọ̀ rẹ̀, kì í ṣe pé ẹ̀ ń kọ ìbàjẹ́ kẹ́yìn wá tún máa ṣèbàjẹ́ yẹn, kì í ṣe pé ẹ̀ ń pàṣẹ ìwà rere kẹ́yìn ọmọ wa sí díẹ̀. Nǹkan mẹ́ta yìí iná ni ọba mi subhanahu wa ta'ala ló fi títóbi ìjọ yìí ju gbogbo ìjọ yòókù tí ń bẹ láyé lọ ló fi hàn. Kódà Ọlọ́run tún wá ń wò ó, tún wá pe àwọn tí a bá ń lẹ̀, àwọn tó ṣáájú wa, àwọn tó ti ní tírà káwọ̀ tó ní, àwọn táwọn òjíṣẹ́ ń bẹ láàrin wọn káwọ̀ tó ní àwọn òjíṣẹ́ yìí, ká tó ní òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, pé káwọn náà sì kọ́ sí wa. Walau amana ahlul kitabi, walau amana ahlul kitabi, tó bá jẹ́ pé àwọn tá a ti fún tírà síwájú àwọn náà bá gbàgbọ́ bíi tiyín ni, lakana khairan lahum. A wàláhì ìbájóore fún wa tó, àmọ́ wọn ò papọ̀, wọn ò rí bákan náà. Minhumul mu'minun, Ọlọ́run fúnra ara rẹ̀ wá sọ nípa wọn pé àwọn olùgbàgbọ́ òdodo náà ń bẹ nínú wọn, àwọn olùgbàgbọ́ òdodo àwọn náà ń bẹ nínú wọn, àmọ́ wa aktharuhumul fasiqun, èyí tó pọ̀jù nínú wọn ní olùfi ọ̀nà Ọlọ́run lẹ́rìn ìgbẹ́. Ìjọ tí a bá ti rí àwọn olùpàṣẹ ìwà rere, olùkọ́ ìbàjẹ́, táwọn náà sì dúró lórí ìwà rere yẹn, tí wọ́n sì jìnnà sí wà àbàjẹ́, Ọlọ́run ti jẹ́rìí ṣáájú kótó, ṣáájú àyàtà kéyìí ní nǹkan bí àyà 103 sí 4 wípé Ọlọ́run ń gbọ́ pàṣẹ fún wa pé waltakum minkum ummatun yad'una.
ولتكن منكم أمة يدعون إلى الخير، يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Allahu Akbar. Ọlọ́run ó ti ń sọ̀rọ̀ bọ̀ wá látẹ̀yìn, Ọlọ́run ti ń bọ̀rọ̀ bọ̀ wá láwọn ọ̀rọ̀ kàǹtìkàǹtì nínú Súratu Ali Imran. Nígbà tó pè wá, ó ti kọ́kọ́ pè wá ní pípè kan ṣáájú èyí tó ń pe àkíyèsí wa wípé ká gbìyànjú àti dúró dé lórí ìlànà Ọlọ́run. Ọ̀nà wo là wà á tọ̀, bó la ṣe lè rìn tá a fi lè dúró déédéé. Ọlọ́run ti kọ́kọ́ sọ ṣáájú tó ti pe àkíyèsí wa, yá ayyuhal ladhina amanu ittaqullaha haqqa tuqatihi wala tamutunna illa.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run ni mo pe àwọn tó gbàgbọ́ lódodo, ittaqullaha, ẹ páyà Ọlọ́run, haqqa tuqatihi, ní òdodo ìpáyà rẹ̀. Gbogbo nǹkan tí máa ṣeni lọ́sẹ̀, gbogbo nǹkan tó láburú lọ́wọ́, ìlú ní ààlà, ìjà rẹ̀ láàlà. Ṣùgbọ́n Ọlọ́run bá dẹ́dà Ìjà Ọlọ́run subhanahu wa ta'ala kò ní ààlà, kò síbi tọ́lọ́run ò lè fi jà, kò sí ìtọ́lọ́run dá tí ò lè lò nínú iṣẹ́ láti fi bá ìdájà. Torí àlófin ní ká páyà ò ní ìpayà tó tọ́ sí òun, gbogbo ọ̀nà ní ká gbà bẹ̀rù Ọlọ́run. Bàbá wà láwa nìkan ká bẹ̀rù Ọlọ́run, tí wọ́n nìkan bá dá wà bẹ̀rù Ọlọ́run, tó bá wà nù jàmá bẹ̀rù Ọlọ́run, tó ń bá ń gbádùn bẹ̀rù Ọlọ́run, tí ara ń bá ní ọ bẹ̀rù Ọlọ́run, tínú rẹ̀ ń bá ń dùn bẹ̀rù Ọlọ́run, tó bá wà nù bànújẹ́ bẹ̀rù Ọlọ́run, bó bá ṣe wọ́n lọ lórí bẹ̀rù Ọlọ́run, bó bá ṣe wọ́n ni wọ́n ń ṣe olórí lé lórí bẹ̀rù Ọlọ́run. Wala tamutunna, ẹ gbọ́dọ̀ gbà. Ọlọ́run kọ́kọ́ ó ní wala tamutunna láàyè wọ́n ń pè lọ́dọ̀ àwọn elédè, wọ́n ń pè ní náhìá, ẹ gbọ́dọ̀ gbà. Ó wá fi nínú tàwkídì ó yìí pẹ̀lú rẹ̀ láti fi kíkọ̀ tó kọ̀ yìí láti fún lágbára pé ẹ gbọ́dọ̀ gbà rárá o, ẹ gbọ́dọ̀ gbà rárá kíkú ó pa yín illa wa antum muslimun, àfi kẹ́ ẹ máa jẹ́ olùjúpá àtẹsẹ̀ sílẹ̀ fún ṣẹ̀ríà Ọlọ́run, fún ìdájọ́ Ọlọ́run subhanahu wa ta'ala. Ọ̀nà wo lẹ wá lè gbà tẹ́ẹ̀fì lè dúró dédé bẹ́ẹ̀, tẹ́ẹ̀fì lè wà lórí ìlànà Ọlọ́run, tẹ́ẹ̀fì máa jẹ́ mùsùlùmí tí kò fi dé? Ọlọ́run wá fún wa lóògùn ńlá tá a lè lò tẹ́ẹ̀fì lè dúró dédé. Ó ní wa'tasimu bihablillahi jami'a.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Aha.
واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا.
Allahu akbar.
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها.
Masha Allah.
كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
Ọlọ́run subhanahu wa ta'ala ó wá fún wa ní oògùn ńlá tá a lè lò. Ó mọrú ẹ̀dá tó ń dá ọmọ ènìyàn, ó mọ̀ wípé laysa lahu sabat, ọmọ èèyàn ò lè dúró déédéé, kò lè dá dúró déédéé, nítorí pé ó ní kíní kan lára tó ń pè ní alqalibu, ọkàn tí máa yí sí yí sọ̀hún, kò jẹ́ kó lè dúró déédéé. Ọ̀nà wo là wà, ọ̀nà wo ni ó tọ̀ tí èyí dúró déédéé? Ọlọ́run wá fún wa lóògùn. Ó ní wá àtàsìmù, ẹ wá ààbò, ẹ wá odi, ẹ wá gàgá, ẹ wá ntí ẹ gbà mú tí atẹ́gùn ńlá òfin ní gbé yín ṣubú. Bihablillahi jami'a, pẹ̀lú dídí okùn Ọlọ́run mú lápapọ̀ yín, okùn Ọlọ́run ní alukur'an. Hadha Abdullahi almatin, hadha hablullahi almatin. Eléyìí lókun Ọlọ́run èyí tó yí tí ò lè já láéláé. Ọlọ́run ní gbogbo yín ẹ dì í mú, ẹ gbá mú, jami'an, lápapọ̀ yín, gbogbo yín ni ẹ gba Islam. Islam ní habdullah, ó ní hablullah, Islam ní lókun Ọlọ́run tí ò lè já. Gbogbo yín ẹ dì í mú lápapọ̀. Wala tafarraqu, ẹ má pinra yín kélekèle, ẹ má yà síbòmíì, káwọn kan máa lọ ọ̀tún, káwọn kan lọ òsì, káwọn kan lọ káwọn kan lọ ẹ̀yìn. Rárá, gbogbo yín ẹ sùrùbó, ẹ sùrùbó Qur'an, ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ nú ẹ̀. Gbogbo yín ni ẹ wá máa Qur'an, kẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, kẹ́ ẹ tẹ̀lé sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run gan ti ròyìn ẹ̀ wípé wa ma yantiqu anil hawa.
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى.
Ọlọ́run ti ròyìn Muhammad sallallahu alayhi wa sallam pé kò kí ń sọ̀rọ̀ láti inú ìfẹ́ ọkàn ẹ̀. Tí ó bá sọ̀rọ̀, àfi kó jẹ́ wáhàyí látọ̀dọ̀ Ọlọ́run, ìbánisọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run èyí tá a fi bá sọ̀rọ̀. Ẹ tẹ̀lé Kùránì, ẹ tẹ̀lé hadith. Tẹ́ ẹ bá ti tẹ̀lé yìí, Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti fún wa ní garanti lórí ọ̀rọ̀ yìí. Iná Ọlọ́run bá mi subhanahu wa ta'ala ó ní gbogbo yín ẹ di hablullahi mú, ẹ má pín kélekèle. Wadhkuru ni'matallahi alaykum, ẹ rántí ìkẹ́ Ọlọ́run tó ṣe léyìn lórí, ìkẹ́ Ọlọ́run tó ṣe léyìn lórí. Idh kuntum a'daa, Nígbà tí ẹ ti ń bára yín ṣọ̀tá bọ̀ tẹ́lẹ̀, ọ̀tá ń bẹ láàrin èdè sídè tẹ́lẹ̀, láàrin Haúsá àti Yorùbá ọ̀tá wà, láàrin Fúlàní àti Yorùbá ọ̀tá wà, láàrin Yíbò àti Haúsá ọ̀tá wà, láàrin Yíbò àti Yorùbá ọ̀tá ń bẹ. Allah subhanahu wa ta'ala ó mú yín kú, fa allafa bayna qulubikum, ó sọ ọkàn wa dọ̀kan náà, fa asbahtum bi ni'matihi ikhwana, lẹ́bàá yí bìrì nítorí ìkẹ́ Ọlọ́run ẹ̀dọ̀mọ̀ ìyá kan náà. Èmi tẹ́mi ń bá yín sọ̀rọ̀ yìí, Mas'ud Ibrahim láti ìlú Ọ̀fà, ìyá tó bí mi Yorùbá ni, bàbá tó bí mi Yorùbá ni. Ẹ wo ẹni tó ń fa kí ó sọ fún mi, Masmuka Muhammad daga ina to Muhammad Sani Jibril láti Gombe ló ti wọ́, ọmọ Gombe ni oní ń ké fún èmi. Adọ̀kaná àbá adọ̀kaná jama, Ìsìlámù sọ adọ̀kaná àbá adọ̀kaná. Sani Muhammad Jibril Bula.
Bula, Bula.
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 Láti Gombe, ó ń ké, ó ń jánásì fún Mas'ud ọmọ Ibrahim láti Kwara. Adọ̀kaná àbá adọ̀kaná. Fa asbatum bí ni'matihi ikhwana, ẹ ti di ọmọ ìyá kan náà. Ibi láti kí Magrib ta kí ìṣáì. Mas'ud Ibrahim ló ṣáájú òrùn táwọn Haúsá ní Fúlàní ní Yorùbá ní gbogbo wa látò lẹ́yìn rẹ̀ tá a kírun lẹ́yìn rẹ̀ ń bì. Adọ̀kan náà àbá adọ̀kan náà. Ọlọ́run ní ẹran tí ìkẹyìn ẹ̀ tó sọ yín tó lọ́run bá mi sọ kàn yín dọ̀kan náà, tẹ́ ẹ wá yí bìrì tẹ́ ẹ di ọmọ ìyá kan náà. Wa kuntum ala shafa hufratin minan nar, ẹ ti ń rìn létí kòtò ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Fa anqadhakum minha, Ọlọ́run wá dóòlà yín, ó gbà yín là kúrò létí kòtò náà yìí. Kadhalika yubayyinu Allahu lakum ayatihi, báyìí ni Ọlọ́run bá ń ṣe àfihàn àwọn àmì rẹ̀ fún yín, la'allakum tahtadun, kálẹ̀ bá a mànà, kálẹ̀ bá a ṣe kíni, kálẹ̀ bá a mànà. Ọ̀nà tẹ́ wàá tọ̀ tí mọ̀nà yóò fi máa bẹ gbére. Ọlọ́run wa ní waltakum minkum ummatun, kárí ìjọ kan nínú yín, yad'una ila alkhair, tí wọ́n máa pè ní lọ síbi iṣẹ́ rẹ̀, wa ya'muruna bil ma'ruf, tí wọ́n máa pàṣẹ ìwà rere, wa yanhauna 'anil munkar, tí wọ́n máa kọ ìwà àbàjẹ́. Gbogbo àlùmà tá a bá ti rí àwọn tí wọ́n rí báyìí, wa ulaika humul muflihun. Kì í ṣe àwọn oníwàásí nìkan, kì í ṣe àwọn tó ń ṣe wàásí tọ́lọ̀ ní waltakum minkum ummatun, kárí ìjọ kan bíi jama'atu izalatil bida wa ikamati sunna, tọ́lọ̀ ń yàn wọ́n láti gbé irú sáré yìí ní ọjọ́ tòní lélẹ̀ nílùú Èkó ń bì. Kì í ṣe àwọn nìkan Ọlọ́run bá pé wọ́n jẹ́ muflihuna. Ẹ̀yin tá a pè náà tẹ́ ẹ dáhùn látòníranran ìjọ tẹ́ ẹ dá Islam lóhùn. Ọlọ́run ní ìjọ tá a bá ti rí àwọn oníwàásí tí wọ́n ń pàṣẹ ìwà rere, tí wọ́n ń pè ní síbi ìwà rere, tí wọ́n ń pàṣẹ tó jẹ́ iṣẹ́ rere, tí wọ́n ń kọ́ ìbàjẹ́, àwùjọ yẹn tá a ti ríru wọn, wa ulaika humul muflihun, àwọn olóríire ẹ̀dá. Nítorí pé àwọn kan ti wà rí tó jẹ́ pé oníwàásí ò tó ṣe wàásí láàrin wọn, èèyàn ò tó pàṣẹ ìwà rere láàrin wọn, wọn ò pa ni. Èèyàn tó sọ̀rọ̀ Ọlọ́run láàrin wọn, wọn ò lẹ́ lóko ni. Àwọn kèfèrí máa ń takò wáàsí, wọn ò fẹ́ gbọ́. Wa qala alladhina kafaru la tasma'u li hadha al-Qur'ani walghaw fihi.
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
Ọlọ́run ní àwọn kèfèrí sọ báyìí wípé àwọn tí wọ́n kọtọ lọ́hùn, wọ́n sọ báyìí wípé la tasma'u li hadha al-Qur'an, ẹ má tẹ́tí gbọ́ Qur'an tí wọ́n ń kà yìí, walghaw fihi, ẹ máa pariwo níbi wọ́n ti ń kà á, ẹ má jẹ́ wọn gbọ́ra wọn yé, la'allakum taglibuna, kálí bá a borí àwọn tó ń ṣe wá sí náà ń ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tó ń ka Kùránì, kálí bá a borí wọn kí wọ́n má rí sọmọ́. Àmọ́ tí a bá ti rí bẹ́ẹ̀ yẹn, tá a rí bí kèfèrí, táwa dàbí Ọlọ́run ti pè wá pé ní gbogbo ìgbà tí a ń bá ń ké alukur'an, fa idha quri alukur'anu fastami'u lahu wa ansitu.
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
Táwọn ọba ti rí bí àwọn kèfèrí tí wọ́n ń pariwo níbi wọ́n ti sọ̀rọ̀ Ọlọ́run, tá a tẹ̀láṣẹ Ọlọ́run tó ní nígbà tí wọ́n bá ń ké alukur'an fastami'u lahu, ẹ tẹ́tí gbọ́, ẹ tẹ́tí nítorí pé wọ́n ń ké.
Ẹ tẹ́tí yín kẹ́ ẹ lísìn síbi láti ń ké Quran. Wa ansitu, kẹ́sì dákẹ́, la'allakum turhamuna, kẹ́lẹ̀ bá a rí ìkẹ́ Ọlọ́run. Kì í sàwọn tó ń ké nìkan ní orí ìkẹ́ Ọlọ́run, àtẹ̀yìn náà tẹ́ ẹ tẹ́tí gbọ́, tẹ́ ẹ dákẹ́ bí wọ́n ti ń ké, kẹ́lẹ̀ bá a gbọ́ yé, kẹ́lòmí náà lè bá a gbọ́ yé. Ọlọ́run ló jọ kẹ́yìn papọ̀ ni. Ulaika humul muflihun. Ọlọ́run láwọn yẹn ní olóríire ẹ̀dá. Ìlànà adúpẹ́ fọlọ́run, ọba tó kà wá kún ẹ̀dá rere nínú àwọn ẹ̀dá tó dá, ọba tó pè wá ní olóríire, ọba tó róore kàn wá, tó sì jẹ́rìí ire gbè wá. Eléyìí ní ká máa sọ ìtọ́lọ̀ tó fi ròyìn wa yìí, ká má jẹ́ ó dàrú, ká má jẹ́ ó bàjẹ́, ká má jẹ́ ó di nǹkan àgbàgbé, ká gbá òfin Ọlọ́run mú láwùjọ wa, ká máa rí pé ní wàásí ń wà, ká máa ràn wọ́n lọ kí wàásí ó ṣeé ṣe, ká máa lọ gbọ́ wàásí yẹn, ká máa gbìyànjú àti tẹ̀lé wàásí. Ó bẹ̀rẹ̀ látòrí ẹni tó ń ṣe wàásí, ó fi dórí ẹni tó ń gbọ́ wàásí, kí gbogbo owó jọ máa tẹ̀lé ní tí Alukur'ani wí àti ntí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ntí Ọlọ́run fi rán sí wa, kájọ máa mú lò. Eléyìí ni ó mú kí àwùjọ wa kó lálàáfíà, eléyìí ni ó mú kí orílẹ̀-èdè wa kó lálàáfíà, eléyìí ni ó mú kí ìlọsíwájú kó máa bẹ pẹ̀lú orílẹ̀-èdè wa, eléyìí ni ó jẹ́ kí àlùmọ̀ wa kó jẹ́ àlùmọ̀ tọ́lọ́run ó fọwọ́ wọn sókè, tí ó gbé wọn ga lórí gbogbo ohun tí ń jẹ́ àlùmọ̀ yòókù. Mọ̀ n bẹ́lẹ̀ ọba dáadáa kó fún yín pẹ̀lú yín lágbọ́yé àgbọ́yé náà ọ̀rọ̀ Ọlọ́run, kó fi àkókò yìí kó fi tún àwùjọ wa ṣe, nítorí pé àwùjọ tá a wà, gbogbo wa la jọ gbà pé àwùjọ náà ti rí bákanbákan tó kù díẹ̀ káàtó. Bó bá wá rí bẹ́ẹ̀ náà, níta àṣẹ kù, níta àṣẹ náà ní ká padà sí di Alukur'an. Ẹ jẹ́ á padà sí di Alukur'an, ẹ jẹ́ á tètè tẹ̀lé kí ni Ọlọ́run fi ránṣẹ́ sí wa, ẹ jẹ́ á tẹ̀lé òjíṣẹ́ tó rán tó ṣàlàyé Kur'an fún wa, ká tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Èyí ni ó mú kí àlàáfíà ó túbọ̀ padà sí àwùjọ wa. Kó tó di pé mo lọ sí ìfi èdè Haúsá díẹ̀ ṣe àlàyé tí mo sọ̀rọ̀ lórí, iṣẹ́ ńlá méjì kan ni mo fẹ́ gbé rán wa gbogbo àwọn tá a wà ní ìpàdé wa lónìí yìí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ròyìn wípé ìrọ̀lẹ́ ayé ń bọ̀ wá, ó sì jẹ́ kó yé wa wípé dájúdájú Ọlọ́run bá fi àlàáfíà ìjọ yìí, ìjọ Islam, sí ìbẹ̀rẹ̀ rẹ̀, àmọ́ ìparí rẹ̀ oríṣiríṣi àdánwò yóò kàn wọ́n. Èyí ti jẹ́ ó yé wa wípé tó bá dìrọ̀lẹ́ ayé, àwọn oríṣiríṣi nǹkan àwa náà ti mọ̀ pé yóò máa ṣẹlẹ̀. Ànábì ti wá fún wa lóògùn, ó ti fún wa lóògùn, oògùn méjì ìlò oògùn yẹn lẹ́yìn ìgbà tá a ti gba Islam, tá a sì ti gbà pé Kùránì lọ́nà tá a máa tẹ̀lé, tá a ti gbà pé Muhammad lòjíṣẹ́ tí Ọlọ́run rán sí wa, oògùn ńláńlá méjì ló wá fún wa. Oògùn ńlá méjì yìí, mo bẹ̀ gbogbo àwa tá a wà níbí ká mú oògùn yìí lọ lé, ká jíṣẹ́ fún àwọn tí ò wá. Àwọn oògùn méjì náà Ọlọ́run pín sí ọ̀nà méjì gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé n ti ń jẹ́ jàmá ó pín sí méjì. Àwọn olórí ń bẹ, àwọn tí à ń sọ lórí lé lórí náà ń bẹ. Ogun tàwọn olórí ọ̀kan, ogun tí àwọn tí à ń sọ lórí lé lórí lẹ́kejì. Ogun tàwọn olórí, Ọlọ́run pa wọ́n láṣẹ kí wọ́n ó ṣe dọ́gbadọ́gba, kí wọ́n ó rí i pé wọ́n gbá dọ́gbadọ́gba mú. Ọlọ́run sọ nínú Suratu Nisa, Ọlọ́run ní inna Allaha ya'murukum bil adli. Inna Allaha ya'murukum.
إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها.
Masha Allah, Masha Allah.
وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل.
Aha, aha.
إن الله نعم ما يعظكم به.
Masha Allah.
إن الله كان سميعا بصيرا.
Suratu Nisa'i, sura ẹlẹ́ẹ̀kẹrin nínú Alukur'an. Ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ níbẹ̀ wípé inna Allaha, dájúdájú Ọlọ́run, ya'murukum, ó ń pa yín láṣẹ ẹ̀yin olórí, antu adul amanati ila ahliha. Ìgbàgbọ́ tá a gbà yín gbọ́, tá a wò yín, tá a dìbò fún yín, tá a yàn yín sípò nítorí pé ẹlẹ́sẹ̀ dáadáa, ẹ bá wa ládéhùn pé ẹ ṣe dáadáa, torí ẹ̀ la fi tò sínú oòrùn, a tò sínú òjò, àfiṣẹ́ wàhálẹ̀ ibi tá à ń ti ń rí jẹ, tá à ń ti ń rí mu, nítorí pé a fẹ́ yàn yín sípò ẹ̀ torí àdéhùn tẹ́ ẹ bá wa nípa ẹ̀sẹ̀ dáadáa. Ọlọ́run ní dáadáa tí wọ́n rò kàn yín, tí wọ́n fi gbà yín gbọ́n, Ọlọ́run ní ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé dáadáa náà lẹ́ ń ṣe. Àmánà tí wọ́n gbé fún yín, Gbígbàgbọ́ tí wọ́n gbà yín gbọ́, ẹ jẹ́ wọn ó bá yín níbẹ̀. Wa idha hakamtum bayna nas, nígbà tẹ́ ẹ bá dájọ́ láàrin àwọn èèyàn, an tahkumu bil adli, ẹ dá ní dọ́gbadọ́gba. Kì í ṣe dájọ́ ọ̀nù kóòtù nìkan. Ìjọba tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe níjọba ìjọba dọ́gbadọ́gba. Ẹ má máa dájọ́ nídàájọ́ ìfẹ́ ẹnu, ẹ má tẹ̀lé ìfẹ́ ọkàn. Gábọ́lá sọ fún anabi rẹ̀ Dawud aleyhi salatu wa salam, Ọlọ́run kì í nílọ wípé ya Dawud inna ja'alnaka khalifatan fil ard.
يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى ولا تتبع الهوى فيضلك عن سبيل الله إن الذين يضلون عن سبيل الله لهم عذاب شديد لهم عذاب شديد بما نسوا يوم الحساب.
Allahu Akbar. Ọlọ́run pé Dawud nínú ọmọ Israel. Ọlọ́run ni mo pè rẹ Dawud, àwọn Ọlọ́run la fi ẹ́ ṣe alákòóso lórí ilẹ̀, àwa la fi ẹ́ ṣe alákòóso olùdarí ọmọnìyàn ọmọ Israel lórí ilẹ̀. Fákún bayna nas, nítorí náà dájọ́ láàrin àwọn ènìyàn bil haqqi, pẹ̀lú òdodo, wala tattabil hawa, àti pé má ṣe tẹ̀lé fẹ́ ọkàn, fayudillaka an sabilillah, kó bá a sì ẹ́ lọ́nà kúrò lórí ìlànà Ọlọ́run. Innal ladhina yadilluna an sabilillah, dájúdájú àwọn tó ń ṣìnà kúrò lọ́nà Ọlọ́run, lahum adhabun shadid, wọ́n ní ìyà tó le koko, bima nasu yawmal hisab, nítorí pé wọ́n gbàgbé ọjọ́ ìṣirò. Irú àlọ́run wa sọ fẹ́ fún gbogbo àlùmọ̀ àgbogbo ẹ̀yin olórí lásìkò wa yìí náà wípé wa idha hakamtum bayna nas, nígbà tẹ́ ẹ bá fẹ́ dájọ́ láàrin àwọn ènìyàn, an tahkumu bil adli, ẹ fi dọ́gbadọ́gba, ẹ fi ṣèdájọ́ láàrin yín, láàrin àwọn èèyàn. Dọ́gbadọ́gba yẹn ó ní ó mú kí àṣẹ yín ó múlẹ̀. Umaru ọmọ Khattabi radiyallahu anhu, ìgbà tí ń jẹ́ olùdarí àwọn ọmọnìyàn lẹ́yìn ìgbà tí Abubakar fayé lẹ̀, Umaru dìde ńjọ́ kan, ó fẹ́ sọ̀rọ̀ láwùjọ jàmá rẹ̀, ló bá ní ẹ̀yin ènìyàn, isma'u, ẹ tẹ́tí gbọ́n tí mo fẹ́ sọ yìí o, wà á tí u kẹ́sì tẹ̀ láṣẹ àṣẹ tá a fẹ́ pa. Lẹ́nìkan bá dáhùn nínú jàmá pé la nasma'u wala nuti'u, a ní gbọ́n tó sọ, a sì ní tẹ̀ láṣẹ rẹ̀. Ta ni ò mọ Umaru tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tánàbí gan bẹ láyé? Irú èèyàn ní Umaru nígbà tánàbí ń bẹ? Èèyàn ni tí ó jẹ́ pé téèyàn bá hùwà tí ò tọ́, yóò sọ fún ànábì sallallahu alaihi wasallam pé jẹ́ kí n bẹ́ ọrùn mùnáfìkì. Umaru burú débẹ̀. Umaru tí ó ti bẹ́yàn lọ́rùn torí pé wọ́n kó ìdájọ́ lọ́dọ̀ rẹ̀, ẹnìyàn ò gbàdájọ́. Wọ́n rojọ́ pé wọ́n kẹjọ́ lọ́dọ̀ ànábì, ó ti dájọ́ yìí sallallahu alaihi wasallam, ẹni yóò gbà. Wọ́n ti kó lọ́dọ̀ Abubakar, ẹni yóò gbà. Wọ́n wá tún kó lọ́dọ̀, wọ́n wá kó wá sọ́dọ̀ rẹ̀, ìwọ Umaru, báyìí kàṣà báyìí kàṣà, ẹni tí wọ́n ń jọ ń fa ọ̀rọ̀ yìí, Yahudi lọ́kan, ìkan okùn pẹ̀lẹ́ mùsùlùmí. Wọ́n wá kẹjọ́ lọ́dọ̀ ànábì, wọ́n dájọ́, wọ́n dá ààrẹ fún Yahudi, mùsùlùmí yóò gba ìdájọ́ yẹn. Wọ́n kúkú lọ́dọ̀ ànábì, wọ́n kó lọ́dọ̀ Abubakar, wọ́n tún tẹ́jọ́ rò, Abubakar dá ààrẹ fún Yahudi, mùsùlùmí yóò gba ìdájọ́ yẹn. Wọ́n kó ẹjọ́ yẹn kó lọ́dọ̀ Abubakar, wọ́n kó lọ́dọ̀ Umar, wọ́n rojọ́ fún Umar. Umar wá béèrè pé ṣé lóòótọ́ ni ẹ ti kẹjọ́ ẹ lọ́dọ̀ ànábì tí wọ́n dá ẹlẹ́jọ́ tó gbà? Ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n tún kó ẹ tún kó lọ́dọ̀ Abubakar, wọ́n tún dá ẹjọ́ yìí, ọ̀tún gbà náà? Ó ní bẹ́ẹ̀ ni. Umaru ní ẹdúró dèmí ń bọ̀. Umaru wọlé, ló bá mú idà jáde, ló bá bẹ́ ọrùn ẹni tí wọ́n tànàbí dálẹ́jọ́ tábùbákàrí dájọ́ tí ó gbà yìí, ló bá bẹ́ ọrùn ẹ lẹ́lẹ̀, ó gé orí ẹ̀ kalẹ̀. Umaru yìí ìlú wa di khalifa lónìí nígbà tí ò sànàbí ọ̀n láyé mọ́, tí ò sí Abubakar láyé mọ́, tí ó wá dìde láwùjọ jàmá tó lóun fẹ́ sọ̀rọ̀, tó wá ní ẹgbọ́n tí mo fẹ́ sọ, ẹ sì tẹ̀ láṣẹ. Tẹ́nìkan wá dáhùn pé a ní gbọ́n tó sọ, a sì ní tẹ̀ láṣẹ rẹ̀. Wọ́n rù wá béèrè pé torí kí lẹ̀ fi ní gbọ́ tẹ̀ fi ní tẹ̀ láṣẹ? Ọkùnrin ní ẹ̀wù tó wọ̀ yìí ní ojú ogun báyìí tá a lọlẹ̀ ti pín fún wa, èyí tẹ́ ẹ pín fún wa kò tó tiẹ̀ tó wọ̀ yìí.
Àfi tó o bá ṣàlàyé bí tiẹ̀ ti tó yìí tó fi rí bẹ́ẹ̀. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Umaru wa dìde nàró. Umaru wa ní, ẹ dákun, ǹjẹ́ Abdullahi wà níbí? Abdullahi wa dìde, ọmọ rẹ̀. Ó lé mi níbí. Umaru wa ní, Abdullahi, ó yá ṣàlàyé fún arákùnrin bá sọ tèmi fi bó ṣe tó tó yìí tó báyìí. Abdullahi wa ní, ńgbà tá a délé látògùn yẹn, ilẹ̀ tọrọ yìí tí wọ́n pín fẹ́mi tẹ́ pín fẹ́mi lọ́hùn pé kí n fún yín kún tí kò lè bá a tó yín lò, iná ni mo fún yín tó fi tó báyìí. Ìgbà náà ni arákùnrin wa ní, al'ana, ní ìsìn tí mo ti gbọ́ bọ́rọ̀ ti jẹ́ yìí, nasimawu, àgbọ̀rọ̀ rẹ wọnú tí a sì tẹ̀lé àṣẹ rẹ. Eléyìí fi hàn pé àwọn olórí tí wọ́n bá fẹ́ kọ́rọ̀ àwọn kó wúlò kó sì múlẹ̀, kí wọ́n rí i pé wọ́n ń ṣe dọ́gbadọ́gba. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí àwa tí wọ́n ń ṣe lórí lé lórí, òun náà ní sùúrù. Sùúrù dọ́wọ́ wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ti sọ wípé àwọn olórí ń bọ̀ tí wọ́n máa ṣèfẹ́ nú wọn, tí wọ́n máa yàn yín jẹ. Ó ní ẹ ṣe sùúrù. Sùúrù yẹn ni Ọlọ́run ṣe lọ́rùn ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀yìn. A gbọ́dọ̀ ṣe sùúrù títí tọ́lọ́run ó fi fún wa ní ọ̀nà àbáyọ lórí ìyànjẹ tó ń yàn wá jẹ. Ọlọ́run fúnra rẹ̀ ìní ó san wá lẹ́san lórí ìyànjẹ tó ń yàn wá jẹ. Àmọ́ ká gbà nígbà ìjà ni ó kàn, wàhálà ni ó kàn, á lè lórí kúrò ńbẹ̀, á pa ni, á yọ ní túláàsì, á sì kan ní tí ó tẹ̀yìn rẹ̀ wọ́n ò ní í dáa. Iná fi ní káwọ́ ṣe sùúrù. Sùúrù yẹn òun lóore tọ́lọ́run ó fi mú àbájáde wá. Iṣẹ́ ńlá ní méjèèjì ẹ jẹ́ fáwọn aráalé àti jíṣẹ́ fún yín. Ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan tó bá gbọ́rọ̀ yìí kó rí kó jíṣẹ́ fún aráalé. Àwọn olórí kí wọ́n gbadọ́gbadọ́gba mú àwọn tí wọ́n ń sọ lé lórí kárí pa ní sùúrù tọ́lọ́run fi mú àbájáde wá. Ọlọ́mọsá wọlé tóbi rẹ Ọlọ́run, à ń bẹ̀ ọ́ ní Ọlọ́run, àfijọ́ kan rẹ bẹ̀ ọ́, àfi máa ṣe wọ Ọlọ́run, àfi bẹ̀ ọ́. Orílẹ̀-èdè wa Nàìjíríà, dákun Ọlọ́run, bá wa dá láàfíà padà síbẹ̀, bá wa fún Islam lógo níbẹ̀, dá wa padà síbi ká tẹ̀lé Kùránì tó sọ̀kalẹ̀ fún wa, jẹ́ a lè tẹ̀lé òjíṣẹ́ ńlá tó rán sí wa Muhammad sallallahu alayhi wa sallam, kálàáfíà ó lè bá padà sórílẹ̀-èdè wa. Wọlé àjọ kan rẹ Ọlọ́run kì í náà bá fọ́sára.
Kawai ya wuce minti 1 ko ya wuce.
A takriban ko kuma talhisan abin da muka yi karatu a kai da harshen Yoruba, abubuwa ne manya guda biyu. Abu na farko shine godiyanmu ga Allah da ya tara mu a wannan farfajiya mai albarka don wannan aiki na alkhairi, don haɗa kan al'umma akan la ilaha illallah Muhammadun Rasulullah. Wannan babban aikin da Allah subhanahu wa ta'ala ya taimake mu da shi, shine Allah ya karfafa, ya ɗaukaka darajar al'ummar Muhammad da wannan aiki. A cikin Suratu Ali Imrana, aya ta 110, Allah subhanahu wa ta'ala yana cewa kun kasance fiyayyar al'umma da aka fitar don amfanin mutane. Kuna umarni da aikin alkhairi, kuna kuma hani ga barin mugun aiki, kuma kuna imani da Allah. Wayannan abubuwa guda uku da kuke yi da Allah ya gan mu da shi, shi yasa ya bayyana, ya yi shaida ta ƙwarai a kanmu cewa mu ne fiyayyar al'umma bisa sauran al'ummomi gaba ɗaya da aka fito da mu don amfanin al'umma. Har yake cewa da ahlu kitabi, wato mazuwa littafi Yahuda Nasara, da za su yi imani irin namu, da wato ya zama musu alkhairi, su ma su dinga umarni da abin ƙwarai, su hana mugun abu, kuma su imani da Allah, kamar yadda Allah ya bai mu cewa kuma muna imani da Allah. Ma'ana muna umarni da abin ƙwarai, muna ƙoƙarin aikatawa, muna hana mugun aiki, muna ƙoƙarin bari. Wannan shine ma'ana muna kuma imani da Allah. Da su ma za su yi haka nan, da zama su alkhairi. Amma a cikinsu akwai wanda suke muminai, amma ji Allah mafi yawan su fasikai ne. To Allah subhanahu wata'ala ya bi wannan al'umma da wannan alkhairi bisa cewa muna bin umarninsa. Don dama a baya a wannan sura ya riga ya umarce mu da mu ainihin wato a samu wata al'umma a cikinmu da za ta dinga kira zuwa ga alkhairi, tana hana mugun aiki. Wato in an samu haka nan, to waɗanda aka samu irin wannan al'umma a tsakaninsu su ne muflihuna, Su ne masu samun babban rabo. Wannan babban aiki da Allah subhanahu wata'ala ya azanya mana kuma mun ɗauka, don haka ya yabe mu daga baya ce mu ne fiyayyar al'umma. Saboda haka ibadallah, haɗuwa akan la ilaha illallah Muhammadu Rasulullah, wannan ita ce haɗuwa mai albarka. Mun manta da bambancin harshe, bambancin kalan jiki, bambancin ɓangaranci na wuraren da Allah ya halitta kowanmu. A'a, tunda dai mun amsa kira Allah a can bayan da yake cewa ya ayyuhal ladina amanu taqullaha haqqa tuqati wa la tamutunna illa wa antum muslimun wa atasimu bihablillahi jami'an wa la tafarraqu واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. Wannan ayoyin nan, imaninmu da wa'annan ayoyin shi yasa muka zamo mafificin al'umma. Wannan shine ɓangare guda na wannan tsayuwa ta a wannan wurin. Bangare na biyu, sako ne zuwa ga al'umman Najeriya gaba ɗayanmu da Afirka gaba ɗayanmu. Yawan fitinun da ke aukuwa yanzu a duniyanmu ta yau suna aukuwa ne a kan dalilai guda biyu: zaluncin shugabanni da kuma rashin haƙurin mabiya. Abin da zai magance wayannan fitinonin shine magunguna guda biyu: a dawo da hankulan shugabanni su yi ƙoƙarin yin adalci. Adalcinsu shi zai sa su yi magana, maganan nan ta yi kima a zukatanmu mu mabiyansu. Sai na kawo misali da Umaru ɗan Khattabi. Wata rana yana khalifa, ya miƙe tsaye a inda mutanensa, ya ce ma mutanensa, "Ku saurara, ku saurara, ku yi biyayya." Sai wani ya ce, "A'a, ba za mu saurara ba, kuma ba za mu biyayya ba." Sai Umar ya ce, "Don me?" Sai mutum ya ce, "Sai ka yi mana bayani rigan nan da take sanye a wuyanka, ai mu aka dukkan mu aka rabawa a yaki kaza, kuma abin da aka bamu bai kai naka ba, ya an kai naka ya fi namu? Sai ka yi bayani." Sai Umar ya ce, "To, a cikin wannan majalisi akwai Abdullahi?" Yana nufin ɗansa. Sai ɗan nashi ya ce, "Eh." Sai miƙe tsaye, sai ce, "Don Allah ka yi bayani wa wannan mai tambaya, ya an kai wannan riga ta ishe ni, ta yi girma haka?" Sai Umar, sai Abdullahi ya ce, "Da muka koma gida ne sai ka ce in baka nawa rabon da aka bani, ka haɗa da naka don ya ishe ka. Nawan ne na baka shi, ka haɗa da naka, shi sa ya ishe ka haka." Nan da nan sai mutumin can da ya ce ba za mu saurara ba, ba za mu biyayya ba, sai ya ce, "To, a yanzu kam za mu saurare ka kuma za mu yi maka biyayya." Wannan ya nuna idan shugaba ya zama adili, to magana za ta yi kima a zukatan mabiyansa. Saboda haka a tunatar da shugabanni su kokarta adalci domin a girmama su, domin su yi magana ta zama mai kima a zukatan jama'ansu. Sannan mabiya su kuma, Manzon Rahama ya riga ya ce za a zo a samu shugabanni azzalumai. Idan kun samu irin wannan shugabannin, ku yi haƙuri da su, za su hana ku haƙoƙinku. Ku roƙi Allah haƙoƙin naku, Allah zai tambaye su game da wannan haƙoƙin a ranar kiyama. Wannan haƙuri shine wajibi, shine magani, shi aka azama talakawa su yi haƙuri da shugabanninsu har Allah ya kawo mafita. Allah subhanahu wa ta'ala ya sanya wa komai iyaka. Qad ja'ala Allahu li kulli shay'in qadra. Allah ya sa iyaka ga kowane abu.
قد جعل الله لكل شيء قدرا.
Komin zaluncin shugaba yana da iyakan lokacin da dole, ko ya ƙi ko ya so, dole ne ya bar shugabancin nan, ko ya bari ko a bar shi, ma'ana ko ya sauka ko ya mutu. Wannan daga Allah ne. In dai lokaci ya yi, ba yadda za a yi, ba zai tsallake wannan lokacin ba. Idan in haka ne, mu yi haƙuri har Allah ya kawo lokacin da Allah subhanahu wataala zai kawo makharajan. Wannan shine magani, shine abin da Allah ya azawa talakawa. Kuma mu tuna, kowanne mu zai tambaye mu abin da ya aza mana. Zai tambaye shugabanni game da adalcin da ya aza masu, kamar yadda zai tambayi talakawa game da haƙurin da ya aza masu. Haƙuri, mu yi haƙuri, mu yi amfani da wannan umarnin Allah don mu zauna lafiya. Rashin zaman lafiya, wallahi tallahi, ba zai haifar da alkhairi ba. Muna fata Allah Ubangiji ya zauna mu lafiya. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لنا مغفرة من عندك وارحمنا إنك أنت الغفور الرحيم.
ربنا ظلمنا أنفسنا ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لنا مغفرة من عندك وارحمنا إنك أنت الغفور الرحيم. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا أفرج علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أفرج علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا أفرج علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
آمين.
سبحانك اللهم ربنا وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله.